Ẹ mi bá ọjà mi fẹ́ kọ́ bá àkọ́kọ́ jẹ́ ni. Ẹ mọ̀ pé kó tó di pé wọ́n wá lu Ọ̀yọ́ Aláàfin, àwọn kan wà tẹ́lẹ̀. Mo ò sì bá jẹ́ la fi rí lédè sí. Ah, mo sọ fún yín pé wọ́n lè attack wa, àjọ mọ́ra wa. Tó bá sì wá sẹ́mi anybody gbé ni.
For where?
Ẹ̀hẹ́n.
Wọ́n fi yẹn sílẹ̀. Wọ́n fẹ́ kú nìyẹn.
Ẹ̀hẹ́n. Lábẹ́òkúta tí irú matter yẹn ṣẹlẹ̀, ó ní bá ṣe control àwọn èèyàn náà. Nígbà tá a kì í ṣe hoodlums, we are fighting for our rights and we have the right to determine our own nation.
We are fighting for freedom.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ee, kò gbúdọ̀ síjà, kò gbúdọ̀ síjà. Ajẹyàn, kí ló dé? Ee, kó lórí ẹ̀, kó
Kó lórí ẹ̀ báyẹn, kó lórí ẹ̀ báyẹn.
Kó lórí ẹ̀, kó lórí àwọn èèyàn wa ni. Tó bá sì fẹ́ dúró sórí ẹ̀, ò lè gan sọ́dọ̀. Wọ́n fẹ́ pa media. Èmi ò fẹ́ kẹ́ bá àfẹ́jẹ́ rẹ̀. Ṣá àwọn àbọ̀yọ̀ ọjọ́ ní Àgbẹ̀dẹ.
Yorùbá nation.
No going back. Kò sọ ọmọ náà.
Àwọn ọmọ ká sẹ́yìn.
No, they are free to do anything, but just don't tamper with any poster. Yeah. Kò tí ẹ gbúdọ̀ sírú ẹ̀. Kò gbúdọ̀ sírú ẹ̀. Ah, irú àbí náà. Ah, bó làwọn èèyàn ṣe ṣe bí eléyìí. Ah, àní ọba yẹn wá gẹ́gẹ́. Let them come. Bó ṣe rí nìyẹn. Àwọn ò kì í ṣe tọ́ọ̀gì. Tí tọ́ọ̀gì bá fẹ́ wà nínú wa, ẹ jẹ́ ká try láti control wọn. Ẹ jẹ́ ká control wọn. Àwọn ò kì í ṣe tọ́ọ̀gì. A kì í ṣe tọ́ọ̀gì. A kì í ṣe tọ́ọ̀gì.
Ọmọlúàbí ni wá.
Ọmọlúàbí ni àwọn táwa ń tà yìí. So tàbá rè nǹkan kan tó bá fẹ́ ṣe bí ọ tout, a máa mú sọ́wọ́.
Òmìnira Yorùbá.
Ah. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, no going back, no going back, no going back. Yes. Ah, ah. Kí ló dé? Yes. We have the right to determine our own nation. Yes, lábẹ́ òfin, ó bófin mu. This is a very peaceful rally. Yeah. Peaceful. The morale yẹn ó high gan. Yorùbá nation la fẹ́. Sóòní wàá gbé mi wá kí. Já ọmọ yẹn lẹ̀.
Mo gbọ́dọ̀ dìde fún orílẹ̀-èdè bàbá mi Yorùbá.
Yes, Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Koiki Media. Bringing the world to your doorstep. Yorùbá nation. No going back. No going back. No going back. No more election. No more election in Yoruba land. Yes. Kò síbò. Kò síbò. No more election. Bàbá mi. Yes.
We are really ready to fight for our rights.
Ọlọ́run, no more election.
No more election 2020. Yes. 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 No more election in Yoruba land. No more election in Yoruba land. Yes. No going back. No going back. No going back. Owode Junction. They are going to Owode Junction right now. Yes. From Oja Akesan Market. From Akesan Market to Owode Junction right now. People are fully ready to fight for their rights. Yes. Osibo. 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 Koiki Media. Osibo. Osibo.
Tó bá ti dìbò, ó dàrú kú ni.
No election, no going back. No going back. Ọ̀yọ́ Aláàfin la wà. Ní Owódé, no election. No election. No election. No election. No election. Yorùbá nation. No election. No election. No going back. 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 Yorùbá. Yorùbá. Yorùbá nation. Yes. Yes. Àwọn èèyàn wa ní ìdúró dé yìí. Yes. No election in Yoruba land. Ah, ah. No election. No election. No election. Ìyà yìí ti tó gẹ́, the suffering is too much. Yes. Yes. God bless Yoruba nation. God bless Yorubas. God bless us. Yoruba nation. Yoruba nation. Going to Owode Junction. No election. No election. No election. Kò síbò. Kò síbò. No election. Àṣẹ aṣẹ́gun. Àṣẹ ti gùn. Aṣẹ́gun. No election in Yoruba land.
Yes, kò síbò, wàhálà ti tó gẹ́, kò síbò.
Àdìbò mọ́.
Kò síbò.
No more election. 2023. Kò síbò.
Kò síbò.
Àwọn òṣàṣepọ̀ mọ́.
Kò síbò.
Lárúbá máa lọ́nlọ́ ẹ̀. Àṣòṣèlú rọ́mọ́. Wọ́n máa lọ́nlọ́ wọn. Àbá wọn ṣe mọ́. Kò síbò lọ́yọ̀ọ́.
Ọ̀yọ́ Aláàfin la wà yìí, Ọ̀yọ́ town, Ọ̀yọ́ town. Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ town. Yorùbá Nation. Ọ̀yọ́ Aláàfin la wà yìí ní Owódé, Ọ̀yọ́ town. Owódé la wà yìí. Kò sí election. Yorùbá Nation. Àwọn òkú gbé kò sọ̀rọ̀. Yes.
Ọ̀rọ̀ kan, àṣà kan, àbáṣà aláṣà kan, àtọwọ́
Kò síbò.
Ṣé ó tó gẹ́? Ó tó gẹ́. Ẹ bàbá máa lọ jẹ́ kí ẹ̀rẹ́ máa lọ jẹ́ kí ẹ̀rẹ́.
Máa lọ ká mọ̀ mọ́ sọ́wọ́ o.
Òmìnira ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà á ṣe fún yín lórí irọ́, á ṣomi fún yín lórí irọ́, á ṣe náà fún yín lórí irọ́, ìwòsàn ọ̀fẹ́ lórí irọ́, ọ̀fẹ́ lórí irọ́, ó tó gẹ́, ó tó gẹ́ àbí ó tó gẹ́?
Ó tó gẹ́. Ó tó gẹ́.
Àwọn ọ̀sẹ̀ Fúlàní bòròró.
A kúrò lọ́wọ́ ìjọba amúnisìn.
Dúró sí o. Ìbẹ̀rẹ̀ ò sí o.
Ìdúró sí o, ìbẹ̀rù sí o, Yorùbá Nation la Yorùbá Nation. Ìlú wo lẹ́yìn dìbò fún? Haúsá ni yín. Yorùbá Nation wàláhì la fẹ́. Oníbàjẹ́. Yorùbá Nation. Yorùbá Nation. Ọ̀yọ́ Aláàfin la wà yìí. Ọ̀yọ́ Aláàfin, ẹ fi àpò. Kò tí irọ́, ẹ̀yin náà ní jẹ́ kan, ẹ̀yin ní fẹ́ jẹ́ kan. A ó wà lára èsì ìpẹ́. Ẹ̀yin náà lè gbó gbà kan. Orí yín bá dàrú àná, ọ̀kan yín àbí bóyá Haúsá ni bàbá yín ẹlẹ́sọ̀rí burúkú. Pẹ̀lú ọ̀rọ̀ máa mú délé.
Sẹ́yìn ètò Yorùbá ni.
Èlé lẹ fẹ́ mú délé, ẹ ti ya wèrè. Yorùbá Nation la fẹ́.
Ẹ ìyà ń jẹ wá. Sẹ́yìn ètò Yorùbá ni, ṣé Fúlàní ni yín ni? Olóṣèlú ẹni tó bá ṣèkà fọlọ́ṣèlú. Àjọwọ́ yóò dé bá ní. Lọ́wọ́ bá ìdìbò. Ìyá ayé má pọ̀. Eléyìí àtúntò.
Nothing dey happen. Nothing dey. No fear. We are ready to claim our rights. Yes. Koiki Media, bringing the world to your doorstep. Yes. Owódé la wà ní oríta Owódé. Oríta Owódé, State Coordinator Ogun State. Wọ́n ṣẹ̀dé nìyẹn. Ogun State. Ogun State. Ogun. No going back. No going back.
No going back. No going back. No going back. No going back. No going back. No going back. No going back. No going back. No going back. No going back. No going back. No going back. Yorùbá nation. Yes. No going back. Owódé la wà yìí ní Ọ̀yọ́ Aláàfin. Owódé. A lọ kí àwọn bàbá bàbá, a tún wá padà sí Owódé ní Ọ̀yọ́ Aláàfin. No going back. No, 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 no. Owódé la wà yìí. Yorùbá nation. No going back. Dúró. Dúró náà. Pé kí ni fẹ́ǹsì yẹn? Ẹ ní kí ni fẹ́ǹsì yẹn? Alẹ́ rà rí. Ọ̀yá.
Bàbá yìí lè búlọ́ọ̀kù ẹ̀ kò sọ́nà mọ́. Àjẹ́ lọlé.
Ó ní wà bọ̀ àbọ̀ bọ̀ ọ̀sẹ̀. Ó mẹ́rẹ̀ ṣiṣẹ́ rí. Ajé wà bọ̀. No going back.
Àbọ̀lóyè.
Ẹlẹ́lẹ́ta.
1,000 ní bíbí rà ní
1,000. White, white. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. No going back.
Àdìgbò mọ́ àṣẹrúmọ́, rẹ́sì òṣèrà, epo òṣèrà, a ti sọ àkànkiri. Yorùbá nation, no going back.
No going back. Yorùbá nation. No going back. Àríkà. No going back. No going back. No going back.
Ẹ lọ gbà, ẹ lọ gbà, ẹ lọ gbà sí mọ́tò. Àwọn ojú àní.
Fídíò díẹ̀.
Ẹ wo, ó ti rẹ̀ mí wà láì.
No going.
No going back. Baba.
Ẹgbọ́n yẹn ní sùúrù.
No going back. No movement. Owóde Junction. No movement. No movement. Ẹ bá ń gbà.
Olùfẹ́ jáde o.
Yorùbá nation. Yorùbá nation.
Ẹlọgbẹ́ EFCC tó bá dé àjọ máa ṣayé pọ̀. Ayé tó tó.
Yorùbá nation.
Ayé àtọ́.
Ọmọ ní ojogún o.
Àìmọ̀ ló kó wọlé ọmọ àṣẹ ìlú ló wà o.
Ọmọ ní Ọwọ́ mi.
Kò sí ní Yorùbá nation.
Bàtà ogun tí mo rà. Ọmọ ní ojogún o. Àlùwọ̀ ọwọ́ mi. Ọmọ ní ojogún o.
Yorùbá nation. Yorùbá nation.
Yorùbá nation yóò. Yorùbá nation yóò.
Yorùbá nation. Owóde Junction. Ọ̀yọ́ Ọ̀yọ́ Aláàfin. Yes. Ìṣọ̀kan ọmọ Yorùbá, yes. Ọ̀yọ́ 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 Aláàfin. Ọ̀yọ́ Aláàfin.
Coordinator wà lọ́yọ̀ sí ta ló ń tọ̀ ní.
Ó ń bọ̀. Ọlálérè, Ṣọlá Ọlálérè. Tó bá dé nísìnyí, ẹ máa mọ̀. Ṣé ẹ máa ráṣẹ́? Ah, tó bá ti dé, ẹ máa mọ̀.
Aláwọn èèyàn
Ẹ tí mọ̀ yẹn náà. Ẹ bá tí mọ̀, ẹ tí mọ̀ yẹn.
Sọ fáwọn èèyàn tí wọ́n máa
Ẹ gan. Yorùbá nation.
Náà wọ́n ní kéde. Yorùbá nation. Kò sí náà lórí fóònù mi. Kò sí náà máa ń bẹ́. 9% yóò.
Yorùbá nation.
Wọ́n stop rẹ̀ bá.
Yorùbá nation. Power bank lọ.
Ìgbà ọwọ́ yín náà dálẹ̀.
Ẹ̀rọ máa ṣí báàgì. Ẹ wọ́n báàgì.
Èmi mọ́wọ́ o. Nígbà tí
Ẹ̀fọ́ ìbẹ̀yẹ ọ̀dà.
Nígbà lánàá lẹ́ẹ̀kí nǹkan máa lọ sọ.
Yorùbá nation.
Plug ẹ̀ lọ́nà.
Yorùbá nation. No going back.
Ọlọ́pàá tán láwọn ń bọ̀ àmójútó wa dà. Àríwọ̀ wọn ti sá lọ.
Níbo? Ẹrú ẹrú ẹja ẹja ti dé.
Ìgbẹ́ yọ bá bàtí ń sọ́wọ́.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀.
Ìyá pàtà ẹ stop ẹja jáde ẹ̀ dáadáa.
Yorùbá nation.